Keys.
Ìmọ́lẹ̀. Plenty enemy, Mohbad, wey dey follow me. Má jẹ́ kó mú mi.
Even if na dynamite.
Èmi ọmọ ghetto. Mo ti dájí lo mọ́tò. My grace na auto, automatic.
Ẹ máa wọlé, ẹ máa wọlé o.
Na photo.
Ẹ bá wa share ẹ̀.
Èmi ti gbéra láti 4:30. Wọ́n lé wọ́n bá tì. Wọ́n mú fílẹ̀.
Ìmọ́lẹ̀ òun la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lálẹ́.
Ìmọ́lẹ̀ ó wálẹ̀.
Ire ìfẹ́ Olúwa àbí oore Olúwa. Sorry guys. Ire Olúwa, ìrètí Olúwa, ìmọ́lẹ̀.
I know there is a day all my pains will go away. See then I party away.
Ìrètí, ìrètí Olúwa.
Go away. See then I smoke it away. I feel good, parara, parara. Ọmọ ìyá mi má lọ ronú kó parara, parara. I feel good, èmi ọmọ ghetto. Mo ti dájí lo mọ́tò. My grace na auto.
Mọ́tò automatic. Wọ́n fẹ́ bá mi ya fọ́tò.
Èmi ti gbéra láti 4:30. Wọ́n lé wọ́n bá tì. Wọ́n mú sílẹ̀. I drip on check ó tún wọ̀ pọ̀.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ó wálẹ̀. Ìmọ́lẹ̀ ò wálẹ̀. Bó ṣe múlẹ̀ lọ́sẹ̀ jẹ́. Látàyè tipẹ́tipẹ́. Ìmọ́lẹ̀ ò wálẹ̀. Bó ṣe múlẹ̀ lọ́sẹ̀ jẹ́. Látàyè tipẹ́tipẹ́.
So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn, ẹ kí, mo kí, mo kí, ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Yeah, Timo Starboy Reality Talk TV òun ló wà lórí ètò. Yeah, so lórí Mohbad, àwọn ọlọ́pàá, a béèrè lọ́wọ́ yín, a ní kẹ́ bring àwọn tó pa á, àwọn tó murder ẹ̀, àwọn tó pa á, tó pa yín, tó pa yín, a ní kẹ́ bring wọn jáde. Ẹ̀ ń ṣe tìkọ̀tìkọ̀, ẹ̀ ń ṣe tìkọ̀tìkọ̀. Ẹ ń fẹ́ play fídíò kan fún yín, fídíò Ìyábọ̀ Òjó ni, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, torí tó bá ń pèèyàn ṣàkíyèsí nǹkan, àwọn tó ń pè ẹ́ ṣàkíyèsí wọ́n nífẹ̀ẹ́ ni, wọ́n nífẹ̀ẹ́ tara tẹ̀mí, wọ́n nífẹ̀ẹ́. Ẹni tí ò bá ti pèèyàn ṣàkíyèsí nǹkan, a jẹ́ pé onítọ̀hún ọ̀tá èèyàn ni. So reply tó dẹ̀ fún àwọn èèyàn, ó kù díẹ̀ káàtó díẹ̀ díẹ̀, ó kù díẹ̀ káàtó, torí ó yẹ kó appreciate wípé ah, wọ́n ti ẹ̀ ń pè ẹ́ ṣàkíyèsí nǹkan, wàá sì sọ pé ah, ẹ ṣé o, Ọlọ́run ni ó láàbò lọ́dọ̀. Bẹ̀tí pé kó máa ní wọ́n distract, àbí tí o bá fẹ́ distract ara ẹ̀, tí o bá fẹ́ distract ara ẹ̀, òjé ọlọ́pàá Nàìjíríà kò jẹ́ àwa mọ́, torí a mọ nǹkan tá à ń sọ, a dẹ̀ mọ nǹkan tá à ń rí ní gbogbo case tán ti èwo lẹ rí pé nínú àti case kínní ni àwọn tó ń jíyàn gbé, àwọn tó kidnapper àti èwo náà yanjú rí. Ẹ tọ́ka èyí tán yanjú rí, àtàwọn tó ń pààyàn, tó ń jíyàn gbé, àtàwọn armed robber, èwo náà rí yanjú rí? Wọ́n máa promise náà ní pé we will do something, we will bring out the justice, but at the end of the day, gbogbo ọmọ apámọ́lẹ̀ náà ni. So ìyẹn la fi ń pè yín ṣàkíyèsí pé ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ wà ní front fight, tẹ́ wà ní front runner, kíní case yìí kẹ́ rọra ṣe, torí tán bá gbàgbé nǹkan sí yín lápò, tán bá lọ fi nǹkan gbá yín lára, ṣe mọ̀ pé tiyín ni o, tiyín ni ó máa jẹ́, torí èèyàn ní kò sí bí èèyàn ṣe lè mọ̀ ọ́n rìn tó kórí ẹ̀ má mì àbí kó má mira. So òwe àgbà ni, àwọn ẹni tó dẹ̀ wẹjú lẹ̀rù ń bà, torí nílùú yẹn kò sí ààbò gidi.
Ibi tẹ́ ti ń lọ káàkiri, tẹ́ ti ń fara nù wọ́n. Tó bá fi nǹkan gbá yín, kán bóyá wọ́n kàn fi nǹkan gbá kàn yín ni, ẹ máa rò pé ẹ ti dira yín tán. So Ọlọ́run ló ń ṣọ́yàn lóòótọ́. But ẹni tó bá ti ń pè sákìyèsí pé à rọra ṣe, tó bá máa béṣù jẹun síbí àgùn, kò yẹ pé wọ́n hate èèyàn, wọ́n nífẹ̀ẹ́ èèyàn ni, torí kéèyàn má lọ bá ogun lọ. Wọ́n ní kéèyàn má bá tó mọ̀jàmọ̀sá, òun là á mọ akíkanjú lógun. Ẹni tí ò bá mọ̀sá nínú ogun, ó máa ń bógun lọ ni, àbí kó dẹrú. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ìyábọ̀, má gbà sódì pé wọ́n ń distract. Kò sí distraction bí báyìí. Àbí ẹni tó bá fẹ́ distract ara ẹ̀, ẹni tó bá fẹ́ distract ara ẹ̀, òun ló kù. So gbogbo tá a dẹ̀ ń ṣe náà, ìtara wípé à ń tara wípé àwa náà lọ́mọ, wípé abiamọ ni wá, ìtara abiamọ òun là ń ṣe. Kò kàn wá lóòótọ́, bẹ̀ tó tún kàn wá. Torí nígbà tá a bá ní kò kàn wá, wípé ká káwọ́ gbéra àbí ká fọwọ́ lẹ́rán, ẹni tó máa kàn lọ́dọ̀ wa, tó yẹ kó máa súnmọ́ wa, ó lè kan ẹbí wa, ó lè jẹ́ pé ara wa ni. So tá bá dẹ̀ ní ká fojúlẹ̀ pé kójú máa ṣe pin, ojú yẹn ó lè fọ́ dànù, ojú yẹn lè fọ́. So gbogbo ọ̀rọ̀ àṣàmù la máa pa fún yín. Ẹni tó bá lọ́gbọ́n, òun ló lè gbọ́. Ẹni tí ò bá dẹ̀ lọ́gbọ́n, kó máa bú wa. Mọ̀kànmọ̀kàn òun lóye ń kàn. Nígbà tó bá kàn ẹ́, oyè tó kan ará Ìwó ni, ó ń bọ̀ wá kan ará ọ̀dẹ̀, ilé ọ̀dẹ̀ àbí báwo náà ń pè. So bó ṣe jẹ́ nìyẹn. Àwa máa sọ tiwa. Case yìí, a ní filẹ̀ lọ́rùn, a ní jáwọ́ until we see the end. We want to see the bottom of this case. A fẹ́ mọ ibi tó máa wó sí. A fẹ́ mọ ibi tó máa wó sí. Ìyábọ̀ Òjó, tó bá gbàgbé, wàá rí pé Sanwó-Olú tẹ lọ bá, ẹ ti ẹ lẹ kọ petition, ẹ kọ àbí kí lẹ kọ, ẹ kọ letter of invitation sí pé kó invite yín, wípé kó sign invitation yín. Ó reject, ó kúrò ní ọ́fíìsì ni. A dẹ̀ mọ̀dí. Gbogbo fídíò náà là ń wò. À ń wo gbogbo bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo fíìmù yẹn bó ṣe ń lọ, à ń wò ó. Bá tiẹ̀ súnmọ́ yín ní Nàìjíríà ń bẹ̀ yẹn, ohun tó ń ṣẹlẹ̀ níbí báyìí, àwa gan náà, wọ́n ní etí ọba ńlé, etí ọba lóde ni. Etí ọba ńlé, etí ọba lóde, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ là ń rí. A dẹ̀ tún fi ojú sùnùkùn, ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn tá fi ń wò ó láti òkèèrè níbí báyìí. Òun náà ló ṣe ń yé wa. Kò yẹ pé orí wa dàrú, kò dẹ̀ pé a mọ̀ tá à ń ṣe, a mọ̀ tá à ń ṣe. So n ta bá dẹ̀ ń fi, ta bá nífẹ̀ẹ́, òun náà la máa ń pè sákìyèsí nǹkan. Òun la máa ń pè sákìyèsí pé à, tọ́jú ara ẹ o, tọ́jú ara ẹ o. Kó má di pé ó di onígbègbègbè, kó má lọ gbé sẹ́ǹkùlé ẹ̀, kó má rí ibi tì í sí. Sanwó-Olú tẹ́ ń gbẹ́kẹ̀lé, tẹ rò pé kíní èèyàn gidi kọ́, torí bó ṣe ń ṣe gan, ẹ ti mọ̀ pé ìsáǹsá ni ó ń sá ni. Kò dẹ̀ fọwọ́ sí gbogbo ohun tẹ́ ń ṣe, kò finú fẹ́dọ̀ sí, kò finú fẹ́dọ̀ sí. Ó ń sá ni gbogbo ohun tó ń sọ fún. Àwọn ọlọ́pàá gan tó ń ṣiṣẹ́, tó bá ní òkè from above, ẹ mọ̀ pé gbogbo inú ẹ̀ ti parẹ́ nìyẹn. Tó bá from above lásán, from above yẹn náà máa ń dárúkọ wípé ẹ má treat ẹ̀ mọ́, wọ́n máa paná ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. N táwa ò dẹ̀ fẹ́ nìyẹn. N táwa ò fẹ́ ni kọ́ máa ní from above, from Abuja, from anywhere, kọ́ wá paná ògo ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn, kó máa lọ bẹ́ẹ̀ yẹn. So àwa ò fẹ́. That is why we have to seek to the end of this case, to the bottom of the case we are in now. So nípa ti ọ̀rọ̀ tí èyí tẹ̀ ń sọ pé àkíní, ẹ jẹ́ n play video yẹn kó ọ̀rọ̀ lè yé òun ni. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú fídíò yẹn. Ìyábọ̀ Òjó ní èní lèmi rí fídíò yìí, bóyá àná ló ti ṣe, I don't know, but èní ni mo rí fídíò yìí gbà. Wọ́n á ní kí n sọ̀rọ̀ lé lórí, mo ní n sọ̀rọ̀ lé lórí. Àwa a máa analyse lórí nǹkan tí ò bá yé àwọn èèyàn, analyse ẹ̀, a dẹ̀ yọ kò mú òkun ẹ̀, a yọ jáde. So kò sẹ́ni tó gbọ́n tán, Èèyàn kan ń jáwádé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èèyàn kan ò lè dá yanjú ẹ̀ tó bá yẹ pa ká para wa pọ̀, ká unite lórí ọ̀rọ̀ yìí kí gbogbo ẹ lè go well.
Hello guys, how are you?
Ẹ jẹ́ máa gbọ́ lọ.
How you doing?
Ìyábọ̀ Òjó lẹ́ ń wò yẹn o. That is one of our celebrities in Nollywood.
Okay, so today I'm not really going to be staying long. I promised I was going to come and talk about all these distractions.
Distractions.
So that's why I'm here. I've been seeing a lot of things online, and a lot of people have been sending me so many things, like honestly, we don't need all these distractions.
Jẹ́ n gbélẹ̀.
We don't. We don't. I'm going to try and take it one by one and see how far and how much I can explain,
Ẹ jẹ́ n gbé ohùn ẹ̀ sókè díẹ̀. Kò loud.
But one good thing that I know is that the police are doing their job. They are working.
We hear, but we are not accept.
And we need to allow them do their job. We've asked that the body be exhumed. They've done that. They've done the autopsy, the first one, the second one. Now they are waiting for results. Now, one of the results called toxicology. I mean, I wish I can get a doctor in the house that can come and join me live. You should know that one of the results they do for strange death or for deaths like that of Mohbad is toxicology, and that takes between 4 weeks, at least minimum of 4 weeks for the result to come out. It's not magic. You understand? So because they have to carry out all the necessary tests that they have to do so that when the result comes out, that's what they're going to use for the case. So we have to be patient, very, very patient, I beg you know, because I mean, they can't jump it. It's normal. You can Google it. You can ask this question. Toxicology takes between 4 weeks or more. You understand? So they have to check it. Maybe there was poison, maybe he was poisoned. They have to do the right thing. That's why we ask that the body be exhumed so they can check all these things. So we have to be very, very patient. Very, very patient. Yes, very, very patient. Please. That's being said. We asked them to carry out investigations and ask questions from all the people that they think that are involved, or all the people that have other people that they think they're involved. And that's why they said anybody that has information should come out, and which they have been doing. I saw someone who said, oh, there was this particular guy that was in the car when they said he was dead, and then the guy was also in the house when I was there. Of course, I saw him. I saw everybody that was there. This boys are his friends. Some of them probably maybe they sing together. I heard one of them is a footballer. I mean, these are his friends that are with him. Do you understand when the incident happened?
Ọ̀rẹ́ ń pààyàn gbà mí.
And definitely they're going to be interrogating them. They will be asking them questions, and they've been doing that. They've been asking series of questions. These boys have been going back and forth. I mean, granting all the answering all the questions that they've asked them to do. They are under interrogation. Do you understand? So until they are found guilty, if they are found guilty, there's nothing anybody can do about it. The body was buried already. And so obviously they've exhumed it. We have to wait for the results to know exactly what went wrong before they can accuse anybody. But even as they're doing that, they are definitely also asking questions. They've asked for people close to him who have concrete informations to come out, and a lot of people have been going there, and a lot of people have been dropping, you understand, their own side of the story. So all these distractions of do a DNA test, don't do a DNA test, you people should please allow the family to mourn.
See, this is where we come in.
This is where we come in. Èmi gan mo support DNA test lórí ìta tá a gbé dúró yìí, lórí ìta tá a wà yìí, torí a ti rí a lot of voice kíní, voice video, video voice out tí òun pẹ̀lú ọkọ ẹ̀ tọ́jọ́ ń rázù ara wọn. Èmi ò mọ bó ṣe, bóyá wọ́n call ara wọn ni àbí pé wọ́n wà nílé kan. Mo ṣáà gbọ́ kíní fídíò yẹn, video voice wípé tí wọ́n ń bára wọn jà, but èmi ò ní kíní ẹ̀ lọ́wọ́, mo bá play ẹ̀ bí báyìí. So ní ìdí yẹn pẹ̀lú ìkejì, a gbọ́dọ̀ lọ investigate àwọn tí mother, the wife of the mother, that is the wife side, their family side. A gbọ́dọ̀ tọwọ́ bọ̀ bẹ̀rẹ̀ náà. A ní rólé apá kan dá kan sí. Fan follow up good and okay. Thank you, thank you, bro. Thanks, thanks. Sorry guys. Oh, continue. Láti lọ bẹ́ẹ̀. Ẹ má bínú o, mò ń padà bọ̀. Fẹ́ sáré yanjú nǹkan kan ni. Táwọn ṣe fẹ́ gbé kínní padà báyìí. Ó dẹ̀ lọ sókè, kò dẹ̀ wálẹ̀ mọ́. Ẹ má bínú. Okay, so let's move on. So gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń sọ lórí ọ̀rọ̀ statement tí Ìyábọ̀ gbé jáde, ò là ń sọ̀rọ̀ lórí ẹ̀, là ń fẹnu sí ọ̀rọ̀ ẹ̀ wípé kò sẹ́ni tó ń distract anything. They are just putting in their own opinion and their idea, which I know is better to solve this matter once and for all. Torí àwọn ọlọ́pàá, tẹ bá rely lórí wọn, ọlọ́pàá Nàìjíríà, wọ́n lè ní order from above kán paná gbogbo yẹn pé àwọn ò fẹ́ gbọ́ mọ́. Ó ti ṣẹlẹ̀ dáadáa rí. Ó ti ṣẹlẹ̀ tó yẹ pé àwọn tán kọ petition tí wọ́n dáhùn, tó yẹ pé àwọn tí àwọn tó àwọn ọ̀daràn òun náà tún wá ń side. Many many things like that has happened. So kò yẹ pé a kàn ń àrè sọ àbí pé a kàn fẹ́ máa fi sentiment kan tí ò necessary sí. Àwọn tó ń ṣe, àwọn tó ń lọ káàkiri, tó ń ìròyìn, àwọn bíi all those medias tó lọ interview bàbá Mohbad àti ìyá ẹ̀, that is the father and the mother, tó ń interview wọn, ó yẹ kán lọ sí ọ̀dọ̀ àwọn tí mother side yẹn náà, that is àna wọn, ẹgbẹ́ kán lọ interview wọn náà. Ohun tó ń sọ nìyẹn. DNA test, tó bá fẹ́ wẹ̀ kó yán kànkàn, kó jáde, ọmọ yẹn kó jáde, kán lọ ṣe tí DNA fún. Tó bá fẹ́ wẹ̀ kó yán kànkàn ní títèmi o, kó má di pé wọ́n máa fà sọ́tún fà sósì. Kí ni ó ń hide? Kí ló wà ń bẹ̀? Kí ni nǹkan tó ń bẹ̀rù fún? Kí ni nǹkan tó ń bẹ̀rù fún? What is she afraid of? Kí ló ń afraid? Kí ló ń jaláyà tí ò lè lọ ṣe DNA once and for kó dẹ̀ clean ara ẹ̀? Eh? In this junction, she have to come out and be clean, clean as white. Torí gbogbo allegation tó fi ń kàn, kó má di pé tó bá ti ń sá, tó ń sá, ìgbà yẹn ganan tó máa fúnra sí pé à nǹkan kan wà ń bẹ̀. Tí ò bá wá síta láti wá wọ ẹ tó kó wá wẹ̀ kó yán kànkàn, kó wẹrẹ mọ́ ní gbogbo ojú ayé, kán lè mójú kò lọ́dọ̀ ẹ̀, á jẹ́ pé nǹkan kan wà nínú kọ̀rọ̀ tó ń gbé pamọ́ ni. She has a skeleton in her cupboard. She has a lot of skeleton in her cupboard. Torí ó yẹ kó ìgbà tó ti ń fa allegation kan, ah ok, tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ fẹ́ ni màá tẹ́ yín lọ́rùn, á dẹ̀ lọ fi á gbé ọmọ yẹn lẹ̀, wọ́n á ṣe àyẹ̀wò.
Tẹ́jẹ̀ bá bára wọn mu, ó jẹ lọ nìyẹn. Gbogbo ẹ̀mí ní gbẹ̀ngbẹ̀m tó wà nílẹ̀, tiẹ̀ náà ló máa jẹ́ àtọmọ ẹ̀. Gbogbo àwọn kíní royalties, everything tó wà nílẹ̀, òun ló máa kó ìfàbẹ̀ tó ọkọ ẹ ti lọ. But tí ò bá ti ṣe yẹn, nǹkan kù sẹ́rù ẹ̀ o, nǹkan kù sẹ́rù ẹ̀. So àwọn tó dẹ̀ ń sọ pé ẹ kinní kan, àwọn kan ò ní àǹfààní láti ṣe DNA kinní kan, this is a murder case. I'm just want to let you guys know. I'm just directing to you guys, to you guys all over the world pé murder case, wọ́n máa kò sẹ́ni tí ó mọ̀. Everybody is a suspect. Gbogbo àwọn tó wà ní sàkání ẹ̀, wọ́n máa fura sí gbogbo wọn, àti ìyá àti bàbá àti gbogbo wọn. Àwọn tí ò sí ní inú picture yẹn, tí ò sí nínú fíìmù yẹn, òun nìkan náà mọ́ tí wọ́n sì ń bẹ̀. But àwọn tó surround ẹ̀, tó surround issue yẹn, tó dẹ̀ wà ní in that premises, àwọn yẹn wọn ò lè mọ̀ until tó bá táwọn gan bá ń wẹra wọn mọ́, táwọn gan ń wẹra wọn mọ́, tó ń yán kànkàn pé, "Ah, ok, mo ti wẹ̀, mo yán kànkàn o, èmi ẹ kò sí lára mi mọ́ o." Wọ́n dẹ̀ the next person. So ìyẹn ló yẹ káwọn ọlọ́pàá máa ṣe, but àwọn ọlọ́pàá, wọn ò rójú ráyè gbogbo yẹn. Wọ́n sọ pé ẹ etí ń dùn ẹ, he has a ear blood disease or whatever they call it. Ẹ wọn ò mọ ọ̀rọ̀ tó máa pa. Ṣé autopsy ibi tí ìyẹn kan ló gbé jáde? Gbogbo wound tó wà lára ẹ̀, gbogbo ìnà tó ń nà, bóyá wọ́n ti broken ribs, broken something, broken bones, wọn ò rí yẹn pè jáde, but etí tó ń dùn, ìyẹn náà gbé jáde fún wa. Wọ́n dẹ̀ fẹ́ ká tẹ̀bà tìyẹn, ká máa jẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ́ tó bá tó jẹ́ yẹn bá jẹ yín ní Nàìjíríà, tó yẹ pé ọpọlọ ẹlòmíì ò ṣí sí ibi tó yẹ kó ṣí sí, tẹlòmíì ò ní làákàyè, àwa ń bìbà yìí, à ń fojú ojú sùnùkùn àfi ń wò ẹ̀, à ń fojú sùnùkùn àfi ń wò. Orí wa ò dàrú ń bìbà yìí. Gbogbo ẹ̀ là ń wò fínífíní. Gbogbo fídíò tó dẹ̀ ń gbé jáde, òun náà là ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, la dẹ̀ ń wò bó yẹ kó lọ. Tí two bá gé, tí two bá tó bá pé two times two ni, tó dẹ̀ ń fún ẹ ní ìṣirò four, ẹ́ tó dẹ̀ sọ pé two plus two again, tó ń fún ẹ ní ìṣirò four, ó ti mọ̀ pé ó jọra wọn nìyẹn. Two times two is four. Two plus two is four. So tí yẹn dẹ̀ ń jẹra wọn, ó ti mọ̀ pé ìyẹn ó lọ bẹ́ẹ̀ nìyẹn. But tó bá ń sọ pé ẹ two times two, tó wá lọ ń mú ìṣirò ẹ five jáde, ó mọ̀ pé nǹkan kan á tún máa gbọ̀n, á tún máa gbọ̀n bẹ̀ yẹn, á tún máa check ẹ̀ wò wípé ṣé ó bára wọn mu. So ìyẹn náà ń ṣe, that is what they are working on. Kò ń ṣe pé ẹ máa mú àtàwọn máa ta mọ̀. Àwọn tó dẹ̀ wà nídìí kíní tó yẹ pé ẹ gbé iṣẹ́ yìí fún, under Sanwó-Olú náà wà. Ìwọ Ìyábọ̀ tó dẹ̀ wà ní front runner this thing, this matter, wọn ò gbà tiẹ̀. Wọ́n ti ti owó òṣèlú bọ̀, ọwọ́ ti ń kanwọ́. A ti sọ gbogbo ẹ̀ fún yín, ọwọ́ ti ń kanwọ́. Wọ́n máa da kinní inú gbẹ̀yìn ni. Ẹ ní rí justice torí kò sí, ìlú yẹn ò tiẹ̀ farare, kò farare lọ. Nigeria is now, it doesn't have a justice. They don't have anything that law. They are lawless country. Anything can happen. Wọ́n kàn máa gé yín sọ́tún, gé yín sósì ni bíi Maradona. Wọ́n máa ní ẹ lọ, ẹ lọ lẹ́nìí, ẹ padà wá lọ́la, ẹ hàn tí ì ṣe tán. Gbogbo báyẹn máa sún yín nìyẹn. Tó máa da gbogbo yín, wọ́n máa play ludo lórí yín. Àmọ́ bí game yẹn ṣe ń lọ, àmọ́ bó ṣe ń lọ. Nítorí ẹ kàn fast, ibi tó yẹ kán ti fast, tó yẹ kán ti ṣe gbogbo iṣẹ́ tó yẹ kán ṣe, kán parí ẹ̀ pápápá, kán dẹ̀ deliver fún kínní àwọn prosecutor. Ṣé wọ́n tiẹ̀ ní prosecutor ní Nàìjíríà ṣá? Ọlọ́pàá náà ló ń hádùn gbogbo ẹ̀, torí eléyìí gbọ́dọ̀ prosecuting case ni ó yẹ kán prosecute àwọn kan, kán lè rí òkodo ọ̀rọ̀ kó mú jáde ńbẹ̀. Kò ṣe pé ẹ kàn máa ṣe ẹjọ́ yẹn, ẹ máa dá sí kinní kan tó bá ti ṣẹ́ sọ́wọ́ àwọn tó ń ṣèlú, tó yẹ pé ibẹ̀ ni kinní yẹn, ọ̀dọ̀ wọn ló ń lọ, wọ́n á divert ẹ̀. Wọ́n máa ń mú ẹni tí ò ṣẹ̀, òun náà máa fi rọ́pò ẹ̀. Ẹni tí ò ṣẹ̀, àwọn tó kàn tí wọ́n níran, òun náà máa fi dí gbogbo Ibi hose yẹn, a mọ bó ṣe ń lọ náà, a mọ bó ṣe ń lọ. So kéèyàn kan máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ẹ dẹ̀ má fi, ẹ má pe àfin lóyìnbó, kò jọra wọn. Àbínú lòun, òyìnbó wà, Ọlọ́run dá òyìnbó, ara wọn wà bí ara kínní ni. Àbínú is àbínú. So ẹ má máa pe àfin lóyìnbó fún wa. Ìyá tí ìyá ìyàwó gan ṣe ọlọ́lọ́pàá ni. Gbogbo ìgbà tí matter yìí ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń happen? Ṣé ó máa lóun mọ̀ sí ẹ́? Police woman for that matter, eh? Police tó yẹ pé officer in a uniform, ṣé kò mọ duty ẹ pé ìgbà táwọn ọmọ yẹn tó ń, I don't know, tó ń threaten ara wọn, tó ń nọra wọn ṣeré, ṣé òun ò lè involve ara ẹ̀? But ohun tó kàn lè involve ní property bọ̀bọ̀ yẹn àti máa owó ẹ̀ àti ilẹ̀ tó ń rà. Ibi tí òun ti lè involve nìyẹn. Kò lè involve pé wọ́n máa na ọmọ yìí pa mọ́ òun lọ́wọ́, ọmọ òun náà ni, àbí? Ìgbà tó bá ti jáná ẹ, tó ti yẹ pé ó fẹ́ ọmọ ẹ, tó fẹ́ ọmọ ẹ ní ṣùlọ́kà, bóyá ṣùlọ́kà ló fẹ́, I don't know, but tó fẹ́ ọmọ ẹ, tó dẹ̀ ti rí pé relationship ẹ ti grow, ó ti dọ́mọ ẹ náà. Protection tó bá ń fún ọmọ ẹ, òun náà ló máa fóun náà tó ọmọ ẹ ni. Your son in law, you are the mother in law, o tún wá jẹ́ in a force, police force, o wà lè ṣe nǹkan kan. Petition tí ọmọ yẹn address sí àwọn police department, ìwọ gan ló yẹ kó table ẹ̀, ìwọ gan ló yẹ kó tẹ̀lé lọ. Mò ń sọ tìyá ni o, that is mother in law, mother in law òun lèmi ń sọ ń sìn. Òun ló yẹ kó follow gbogbo kíní petition yẹn wípé, ah, wọ́n ọmọ yìí kò yẹ kó bọ́mọ̀ lọ, ọmọ tó ń tọ́jú òun, tó yẹ pé ó ralẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ó ṣà ó ń kán sóun náà lára náà. Wọ́n ní tó bá kán sí ẹnu, àbí ní tó bá kán sẹ́nu, á kán sí ìjàgbọ̀nà, á tún kán sáyà. So ó ń kán sí òun náà, ọmọ yẹn náà ń ṣe dáadáa fún náà, but ohun tó ń lè protect ní property, òun ò lè protect ọmọ yẹn gangan fún rẹ̀, ọmọ tó ń produce. Ilé iṣẹ́ lọmọ yẹn ló jẹ́ fún wọn, tó dẹ̀ ń produce fún wọn, bẹ́ẹ̀ tí wọ́n lè protect ilé iṣẹ́ tó ti ń rówó gbà, tó ti ń rí nǹkan kan mídìmídìmídì, tó ti ń rí gbà, but n táwọn fẹ́ protect ní iṣẹ́ tó ń tán ṣe lẹ̀. Ṣé ó ti ń yé yín? So ìyá yẹn gan náà ó gbọ́dọ̀ investigate ẹ̀, tó òun gan náà mọ̀, òun gan náà suspect lòun náà. Àtọmọ àtìyá, they are all suspect, kọ́ má dá kan sí. So àwọn ò ní fi nǹkan kan ṣègbè pé kínní, a máa fojú ṣùnùkùn wò náà ni. So èyí tí Ìyábọ̀ ń sọ, tó ń sọ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn, má fi dátà àwọn ọlọ́pàá. Ìwọ náà fi wà focus, wà very vigilant. N tà ń bẹ sọ nìyẹn, wà focus on your own. O ò lè dá iṣẹ́ ìṣe, o ò lè dá ṣe. Èèyàn kò ń já wá dé, èèyàn kò ń já wá dé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àjọ máa ṣe gbogbo ẹ̀, àjọ máa gbọ́n, a máa jọ́ tó máa di level ni. Kò ṣe pé èèyàn kan á máa sọ pé ẹ stop it, kíní kan kan wípé wọ́n ń distract. Distract ibo ló ti ń wá? Ìwọ tó bá gbójú ẹ sí distraction lọ máa rí ìríkùrì náà. Fi àwọn distraction yẹn lẹ̀, ìwọ focus ibi tí wọ́n ń lọ. Iṣẹ́ tí Ọlọ́run gbé fún wọ, òun ni kò ṣe àṣà abiyamọ, gẹ́gẹ́ bó ṣe volunteer ara ẹ̀ pé abiyamọ ni ẹ́. Àwa náà abiyamọ làwa náà, ara ọmọ ló ń ta wá, wípé it can be anybody, ó lè ṣẹ̀ sí anybody. So kéèyàn má fi yọ wípé àkíní ni. So kéèyàn dẹ̀ wá òkodo ọ̀rọ̀. Bíbélì náà ti sọ, ó ní wá òkodo ọ̀rọ̀, kó dẹ̀ dì í, kó wá ẹ̀kíní, kó dì tó ń tó òtítọ́ mú, kó béèrè fún, kó dẹ̀ yí ẹ yéké. So ohun tá à ń wá nìyẹn, kò ń ṣe pé kínní. Àgbájọ ọwọ́ dẹ̀ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Tó bá lọ lè dá ṣe pé ẹ kán káwọn kan sún sẹ́yìn, o ò lè kó o tiẹ̀ lè ṣe dábọ̀ tó máa fi wọ́n á nà ẹ́ jáde ni. O ò lè ṣe dábọ̀ tó máa fi gbá ẹ̀ dànù, tó àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n strong gan. Media náà ló lè ṣiṣẹ́ yẹn. Media platform la máa kígbe wọn jáde. Nísìnyí wọ́n ń tọwọ́ bọ gbogbo péjì mi. Kí ni reason of fi ń tọwọ́ bọ̀? Torí pà ń sòótọ́ jáde, òtítọ́ ń jáde lẹ́nu wa, ètò ẹ̀ náà ṣe ń tọwọ́ bọ gbogbo péjì.
Ẹ page mi sì yìn, wọ́n ní mo lè, bóyá mo lè download ní àbí kinní kan, mo lè send kinní kí n share, kí n send request. Gbogbo nǹkan bẹ́ẹ̀, wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n ti ń bàjẹ́, torí òtítọ́ tó dẹ̀ ń jáde lẹ́nu wa tá a dúró lé ni. What we stand for is what they are against. Ṣe rí pé èèyàn burúkú, àwọn amòòkùnṣèkà, wọn ò ní jẹ́ kí iṣẹ́ Ọlọ́run jáde. Wọ́n dẹ̀ fẹ́ kán kọ̀ bọ́n kọ̀, iṣẹ́ Ọlọ́run á jáde. Iṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jáde. Àṣẹ Elédùmarè ni. Àbí tó bá yẹ pé òun ló dá òkè, tó dẹ̀ dá ilẹ̀, tó bá yẹ pé òun ló dá wa, tó dá gbogbo nǹkan mèremère tó wà nílé ayé, àbí tó bá yẹ pé òun ni, tó bá yẹ pé agbára ò tó bẹ́ẹ̀, òun ni. So wọn ò dẹ̀ lè rí ṣe, Ọlọ́run náà ló máa borí. Ọmọ Ọlọ́run ó ju ọmọ èṣù lọ. Ọmọ Ọlọ́run ó ju àwọn ọmọ Sátánì lọ. Ọmọ Ọlọ́run, Ọlọ́run ti ró wọn lágbára látọ̀run wá. Kò dẹ̀ sí nǹkan tó máa mì wọ́n. Kò sí nǹkan tó máa mì wọ́n. Wọ́n máa sọ òótọ́, òótọ́ náà ló máa lékè irọ́. Àwọn ọmọ èṣù ń ṣe ni. They just have their own power, but they don't have anything to win this matter. They cannot succeed. Mo fi ń dá yín lójú, mo fi ń dá yín lójú, Satan people, they will never succeed. So àwọn kan, wọn fẹ́ kán ṣiṣẹ́ kó parí, wọn fẹ́ kán ṣiṣẹ́ kó parí. Àwọn kan, wọ́n kàn ń bàjẹ́ ni, bàṣẹ̀jẹ́ làwọn. Bọ́lọ́run ṣe bí èṣù ló dá wọn ni, bí Ọlọ́run ló create wọn ni. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé àwọn èṣù náà, wọ́n ti tẹ̀lé èṣù, wọ́n dẹ̀ ti ń dying pẹ̀lú èṣù. They are eating with the devil and they are dying with the devil. Satan people, wọ́n ti bẹ́ṣù mulẹ̀ bí ẹ̀gbẹ́, wọ́n ti bẹ́ṣù mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. So ọkàn wọn dẹ̀ ti parẹ́. So Ìyábọ̀, ẹni tó bá ń pè ṣàkíyèsí, tó bá ń pè ṣàkíyèsí, ọ̀rẹ́ ẹ̀ gidi ni wọ́n, ọ̀rẹ́ ẹ̀ gidi, ọ̀rẹ́ ẹ̀ gidi ni wọ́n. Kò dẹ̀ máa tún ọ̀rọ̀ wọn rò ó pé à, òótọ́ ni o, torí ìlú tá a wà yìí ó gbẹgẹ́. Wọ́n lè gbá nǹkan mọ́yàn tó yẹ pé èèyàn ò ní mọ̀, wọ́n á kàn gbá nǹkan mọ́ wọn ni. So wọ́n ti tafà tiwọn nìyẹn. Àbí oní ẹni tó bá ti ń kìlọ̀ fún, tó bá dẹ̀ gbọ́, tó bá dẹ̀ fi nǹkan dán, kó má blame Ọlọ́run pé à, báwo lọ́lọ́run ṣe gbà, torí wọ́n ti sọ fún ẹ, wọ́n ti sọ fún ẹ. Ìwọ ló ń tahùn pé kinní kan pé kò lè ṣẹlẹ̀. Ìwọ ló ń tahùn, kò sí tí ò lè ṣẹlẹ̀. Anything can happen. Kò sí security, kò sí security nílùú yẹn. Gbogbo àwọn tó yẹ kẹ́ fi ṣe security yín, ìkà náà ń ṣe fún yín. Àwọn gan lẹ́nìmí yín. Wọ́n ní bọ́lọ́pàá ṣọ̀rẹ́ ẹ, be a police friend. But nígbà tó ọmọ yẹn kọ petition sí wọn, ẹ̀yin tẹ́ pé bọ́lọ́pàá ṣọ̀rẹ́, be a police friend, ọmọ yẹn dẹ̀ fún yín ní petition, ẹ wá ń counter petition ẹ, ẹ wá ń yí, ẹ ń yí mọ́ lọ́wọ́. Àwọn tó tún submit later lẹ́tún champion yín pé àwọn yẹn ni, wípé bàbá yẹn ó kàn fabricate lie ni. Ẹni tó náà ń threat òun, tó ń lé òun, ó dẹ̀ fi gbogbo àpá hàn yín. Wọ́n ń gun, wọ́n ń ṣe gbogbo ẹ̀ fún ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ dẹ̀ neglect ẹ̀, torí pé àwọn yẹn ti fún yín ní kúkú ṣì, àbí wọ́n ti gbé nǹkan fún yín. Ẹ wá ń dẹjọ́ rú, ẹ̀ ń dáwọ́ rú, ẹ̀ ń da gbogbo ẹ̀ rú. Ẹ sọ pé ẹ òun ló ń fabricate lie, wípé kò mọ tó ń sọ, kinní kan ni, kinní ó allegation tó fi ń kan àwọn yẹn. Ẹ tún fẹ́ tì mọ́lé, ẹ tún try láti tàn wá pé kẹ́ fi tì mọ́lé, kẹ́ shut up ẹnu ẹ̀. Ẹ̀yin náà tún threaten ẹ̀yin ọlọ́pàá. Ṣe é pé ìlú yẹn ó ti dàrú? Ẹ ìyẹn ni lọ́wọ́ sọ pé wípé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn. Iṣẹ́ wo náà ń ṣe? Iṣẹ́ tán ti ṣe láti lẹ̀, iṣẹ́ tán ti ṣe láti lẹ̀, kán ti dóòlà ẹ̀mí ọmọ yẹn, kán ti gbẹ̀mí, kán ti fi ẹ̀mí ẹ̀ pamọ́ sí ibi tó yẹ kó ti máa jẹ̀gbádùn, kán ti dáàbò ààbò gidi bò. Ṣéṣẹ́ tí wọ́n ṣe láti ilẹ̀ yẹn òun náà fẹ́ parí ńsìn ni, àbẹ̀wò ni, àbọ̀n ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? Torí kò yé mi, ẹ́ kò yé mi o. Ìyábọ̀ Òjó tó nọ́mbẹ̀, wọn ti ń ṣiṣẹ́, wọn ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ tí wọ́n ṣe takuntakun nígbà tó ọmọ yẹn lọ sábà wọn, Police is your friend. Eh? Where is the friend there? Where is the feeling of the friend tí police ní fún àwọn aráàlú? Gbogbo ohun tá à ń gbé jáde fún yín nìyẹn. Gbogbo ohun tá à ń gbé jáde fún yín, pinpoint tiwa nìyẹn, pé ṣe mọ̀ bí bóyá ìlú yẹn bó ṣe ń regulate ẹ̀, bó ṣe ń lọ, bó ṣe ń da gbogbo èèyàn láàmú. Àwọn ọba order from above tó bá ti lè wá báyìí, ẹ mọ̀ pé gbogbo ẹ ti ó ti lọ nìyẹn. Wọ́n kàn ṣe bí àwọn ọmọ EndSARS ni. Àwọn ọmọ EndSARS ń sìn, wọn tí ì rí pé wọ́n sì ń jiyàn ẹ, wọn kú síbẹ̀, wọ́n kú síbẹ̀. Ní tí èèyàn dẹ̀ rí kòrókòrò tán da iná bò wọ́n, wọ́n tún deny lára wọn bẹ̀ yẹn. Olórí wọn náà sọ pé ẹ kí náà wà lọ́bẹ̀. Statement tó yẹ kó jáde lẹ́nu àgbàlagbà nìyẹn. Kí náà wá débẹ̀? Ṣé kí náà wá débẹ̀ ni ó kàn ni, àbí kó settle matter tó wà nílẹ̀? Tẹ́tí rí pé nǹkan ti ṣe, ó ti ṣe Nàìjíríà, nǹkan ti ṣe wá ń bẹ̀, nǹkan ti ṣe wá nílùú yẹn. Kò sí justice, kò sí justice. Ẹ jẹ́ kí n fi sáré gbé yín débẹ̀, kí n fi kíní ìwò yìí, kí n ní ìkànnú àwọn olórí yín ni o, ìkànnú àwọn olórí yín tó tiẹ̀ tó wá jẹ́ pé overseer pastor, Pastor Bakare, àbí kí ló ń pe orúkọ ẹ̀? Ẹ jẹ́ kí n fi nǹkan hàn yín lórí Twitter. Máa fi nǹkan hàn yín sìn yín, ó máa dàbí dán lójú yín ni. Pastor Túndé Bákàrè, overseer pastor tí gbogbo ayé mọ̀ pé kínní ni o. Ó dẹ̀ tún jẹ́ kan nú àwọn candidate, mo mọ kínní party ẹ̀ tó náà fẹ́ tó fẹ́ lọ fún presidency kínní seat, but wọ́n knock it out, wọ́n knock it out. Sorry, ó dà pé kínní, níbo ló wà? Mò ń bọ̀ o, ẹ fún mi ní time díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share kínní, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó rìn. Níbo ló wà nísìn? Mo dẹ̀ rí ń sìn yín. Mo fẹ́ kà á fún yín ni, mo fẹ́ ka ohun tó sọ jáde lẹ́nu. Ṣé àwọn olórí ara olórí tẹ̀ ń sọ pé olórí yín nìyẹn? Ẹ́ wọ́n ní orí tó bá máa jẹ̀kó, tó bá dé irin síbẹ̀, ó ṣà máa á ṣàjẹ́, ó máa gbé irin yẹn kó ń bẹ, á jẹ̀kó yẹn ṣáà ni, á jẹ̀kó yẹn. Torí a ní kọ́ má bu, wọ́n ní kọ́ má bu àwọn àgbàlagbà mọ́. Àwọn àgbàlagbà rẹ̀ ń ṣe láńgbáláńgbá, wọn ò fi ara wọn sípò. Ẹ jẹ́ n lọ wá ń bì báyìí. Ó dà pé mo download ẹ̀, ó dà pé mo download ẹ̀. Ẹ̀ ok, ó ní, ok, ó ní. Ṣé tí rí? Ẹ wò, ṣé ti rójú ojú ẹ̀ nìyẹn pẹ̀lú picture ti ẹ̀ bọ̀bọ̀ yìí, Mohbad. Máa yìí nì òun lélẹ̀. Ẹ Pastor Túndé Bákàrè lẹ́ ń wò yẹn pẹ̀lú Mohbad lẹ́gbẹ̀ẹ́. So ohun tó tweet, máa kà á fún yín sìn yín, máa ka ohun tó tweet fún yín kẹ́ lè mọ̀ pé ẹ ní àgbàlagbà. Bó ti lè wò ó mọ, ẹ ní àgbàlagbà nílùú yẹn, ẹ dẹ̀ lólórí tó yẹ pé ó yẹ pé ẹ wo nǹkan tó kọ. Mohbad, ok, kí tiẹ̀ ló dà pé the Mohbad repair the reward of his action. Kí ni eléyìí tá à ń lè kọ síbẹ̀? Ok, ẹ jẹ́ n kọ eléyìí fún yín. September 24, 2023, òun ló tweet kínní. Said the late musician Ileri Oluwa Aloba, popularly known as Mohbad, may have reaped the reward of his action while alive. Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ẹ́ lára àwọn àgbàlagbà yín nìyẹn o, tó tún jẹ́ politician. Ẹ jẹ́ n kà á fún yín again. September 24, 2023, that is September 24, 2023, ní kíní ta mú tán yìí ni. Ó dà pé Saturday, ẹ̀hẹ́n, Saturday ni. So today is Tuesday. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ni. So ohun tó tweet sí nínú Twitter ni. Pastor Tunde Bakare on Twitter said the late musician Ileri Oluwa Aloba, popularly known as Mohbad, may have reaped the reward of his action while alive. Ṣe rí pé nǹkan tí ń dojú ara àwọn tá à ń sọ náà ni, ara àwọn tá à ń sọ ni. Kí irú pásítọ̀ báyìí kó máa tweet kínní ẹ́, ọmọ tán ló ń wá justice fún, ọmọ tán ní wọ́n ń wá justice fún. Ẹ wo nǹkan tẹ́lẹ̀ ń tweet, tó ń tweet jáde, tó ń jáde nígboro ẹnu pásítọ̀ yìí, wípé òun ló ẹ ó ti reap tí reward ẹ̀ n tó wá gbé ṣe nílé ayé, wípé gbogbo ẹ ẹ ìṣekúṣe tó ṣe nílé ayé, reward yẹn ni pé ikú lè rí ẹ̀. Ohun tí pásítọ̀ yìí ń try láti sọ nìyẹn, tó ń gbìyànjú àti sọ. Ṣé ọpọlọ wà nù ilé? Wọn ò dẹ̀ blame ara wọn. Àwọn tó ń kówó jẹ ẹbí òun náà, níbo ló ti rówó tó fi ṣe campaign? 100 100 million tán ni wọ́n fi ń ṣe presidency, tó fi ra ticket. Òun náà gbélé o. Ṣé ara wọn ọmọ ìjọ kọ́ ló ti reap, tó reap wọn ẹ́? Níbo lòun náà ti rówó? Níbo ló ti rówó? Tó bá yẹ pé ó reap àwọn ọmọ ìjọ ẹ̀, àwọn members ẹ̀ nínú kínní, nínú church tó ń dálẹ̀, tó fi ń ṣe business, tó láwọn àwọn sin Ọlọ́run ẹ́. Ìwọ wá ń sọ pé òun ó wá ń accuse ọmọ tó ti kú. Ìwọ òde sọ tiẹ̀. Ṣé ìwọ gan òun ṣẹlẹ́ṣẹ̀ àbí ìwọ mọ́? Ìyẹn pásítọ̀, ṣé òun gan mọ́ ẹ́? Ṣé òun gan mọ́ tó ń sọ jargons lẹ́nu báyìí? Tá bá dẹ̀ ń bú wọn sìn, tá à ń gbé wọn ṣépè sìn, wọ́n máa ní àgbàlagbà ni wọ́n. Àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá. Ẹ wo nǹkan tó ń sọ sọ́mọ lọ́mọ ẹ. Ẹ wo nǹkan tó ń sọ sọ́mọ lọ́mọ, ọmọ tó mọ̀ rí, tó rí rí. Ókè, ńgbà tó wà nílé ayé, ṣé ẹ mélòó ló ti pè é? Ẹ mélòó ló pè é pé, "À, Mohbad o, ohun tó ń ṣe yìí, àti pé àwọn maniac tó lọ báyìí, àwọn apààyàn tó lọ báyìí, jáwọ́ ń bẹ̀, kúrò ń bẹ̀, jẹ́ ń fún ẹ níṣẹ́ ní ọ̀dọ̀ mi nínú chọ́ọ̀chì mi, bóyá wàá tiẹ̀ máa kọrin fún mi ni, àbí wàá máa ṣe choir, àbí wherever wherever, bóyá wàá dẹ̀ máa lu, wàá máa ta piano ni"? Kó pè é, kó dẹ̀ pòun fẹ́ fún níṣẹ́. Ṣé tọmọ ẹ bá kọ̀, ìgbà la máa mọ̀ pé o ní ẹnu bẹ̀, wípé o máa jèrè ọ̀rọ̀ lára ẹ̀. But tọmọ yẹn ò bá kọ̀, o ò ní ọ̀rọ̀ láti sọ. Tọmọ yẹn bá kọ̀, tó bá tí ò bá dẹ lóhùn, ẹ̀hẹ́n, la máa mọ̀ pé o lè jèrè ọ̀rọ̀ lára ẹ̀. But ọmọ tó pè, ọmọ tí o pè, tí o lálọ́yẹ, o píṣì fún ẹ, ríra yín rí, ẹ pàdé rí, ọmọ kan bóyá mistake by mistake, wrong step in his life, òun ló gbé wọnú maniac, àwọn maniac group tó ń dálẹ̀, tí ó dẹ̀ ní alternative kíní way, tí ò ní another way, tó yẹ pé by mistake ló fi wọlé. Bóyá ohun tó fẹ́ jẹ lọ́jọ́ ayé ẹ̀, òun ló ń gbìyànjú àti wípé kò tiẹ̀ ṣe díẹ̀, bóyá ìyókù àwọn á máa manage ẹ̀. Ló wá di pé ó wọnú gáló, kò lè jáde mọ́, torí gbogbo reaction ọmọ yẹn, ó fẹ́ jáde ni, ó fẹ́ jáde kó nu gbogbo nonsense yẹn, but wọn ò fún ní chance pé kinní ni, torí bó ṣe wà nínú àwọn kinní cultist wọn nìyẹn. Tó bá ti ráṣìírí wọn, wọn ò ní jó jáde, o ò lè jáde bọ̀rọ̀. When you sign in, you will, if you want to sign out, it's death. I've told you in my many times. I've told you that is how it goes. If you want to sign out, they will say, they will threaten you to the death. Wọ́n máa ń palẹ̀ mọ́ wọn ara wọn ni. Once you sign in, you can never sign out unless death. Àwọn mafia kìíní nìyẹn, kìíní nìyẹn, bọ́n ṣe ń ṣe tí wọn nìyẹn. Kò dẹ̀ sí ìlú tí ò sí, ó wà ní gbogbo ayé náà ni. Tó bá ti wọnú mafia group wọn, tó bá fẹ́ jáde, kó fẹ́ sign out, wọ́n máa, àfi tán bá múyàn kó ń bẹ̀, tó ti ráṣìírí náà, ó ti ráṣìírí, wọn dẹ̀ fẹ́ kó tó àṣírí wọn. Even gan àwọn gbogbo àwọn FBI, gbogbo àwọn secret society, kí náà ti ń pè wọ́n, SSS tó wà ní àwọn, èmi ní KGB ti Russia, gbogbo ẹ̀ the same thing náà ni. Wọ́n máa fi kú léyàn ni, àfi tàbí wọ́n bá gbẹ̀mí yàn. So gbogbo kinní yẹn, ẹ lè blame ọmọ yìí, ẹ lè blame ẹ̀.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń blame ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀. A ti sọ fún yín, òkú tó ti kú ni, òun wà nípò ipò olóòótọ́, òun ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá by mistake ni ló ṣe ráwọ̀. Òun ò ṣàlè kàn sọ pé iná wà, iná rè kó kó sínú ẹ̀. Ṣé á wọnú náà? Kò lè wọnú náà nà. Kò sẹ́ni tó máa rí iná lẹ̀ tó máa fẹ́ kó sí nà. Bọ́rọ̀ ṣe rí nìyẹn nà. Gbà tí ò rí alternative, tí ò dẹ̀ rí olùgbàlà, ẹni tó máa help ẹ̀, ìyẹn náà fi ló ṣe ní I don't know. Torí bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo story yẹn bó ṣe lọ, kò ṣe fẹ́ nú ẹ̀. Ẹ rí, she he come from the poor family, poor poor background ló ti jáde. Ẹ rí àwọn family ẹ̀, ẹ rí pé àwọn náà, ogún náà ń jà sí, ogún owó, gbogbo ẹ̀ nítorí táwọn náà ń jà sí nìyẹn, ní tó fa gbogbo ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ti wọ́ wá, amúkùn ẹrù ẹ̀ wọ́ ni. Ó ní òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Amúkùn ẹrù ẹ̀ wọ́, òun ló fi ṣe. Ọ̀rọ̀ ti wọ́ wá láti ilẹ̀, kò ṣe pé kínní. Gbogbo ẹ̀yin kínní, ẹ̀yin pásítọ̀ tí ẹ̀ bá mú ọ̀rọ̀ sọ yìí, ẹ jọ̀ọ́, a fẹ́ yanjú nǹkan, a fẹ́ wá òtítọ́ ọ̀rọ̀. Ẹni tó pa bọ̀bọ́ yìí, òun là ń agitate lé lórí, òun là agitate lé lórí nsìn. Ẹ má tún máa dá iná tẹ̀ pé bóyá torí pé ikú ẹ̀ ó làmìlaka, gbogbo ayé mọ̀. Lẹ́yìn náà tún sọ báyìí, lẹ́tún sọ mọ́nàmọ́, lẹ́tún fẹ́ máa ṣe láńgbáláńgbá kiri. Ẹ lọ jókòó jẹ́. Mr. Túndé Bákàrè, òun là ń bá sọ. Ẹ ń ṣe pásítọ̀ gidi, pásítọ̀ gidi òun sọ̀rọ̀ báyìí? Wọn èèyàn Ọlọ́run ń sọ̀rọ̀ báyìí? Jésù gan-an tó fi iṣẹ́ lé yín lọ́wọ́ kò lè sọ̀rọ̀ báyìí fọmọ ẹ̀. Ó máa ní kọ́lọ́n foríjì ni àṣìṣe ẹ̀, kó pa àṣìṣe rẹ̀. Àwọn tó ti pa ń sìn yìí, gbogbo àṣìṣe tó ṣe ń sìn yìí, orí wọn ló máa dà yé lórí. Gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ẹ̀, àṣìṣe tóun ti ṣe sí ilé ayé ilẹ̀, ó ti dà sórí àwọn èèyàn. Àwọn yẹn ló máa gbẹ́rù yẹn lọ́nsìn. Tí ò bá yé yín, ẹ jẹ́ kó yé yín. So àwọn ò ní máa sọ málàmálà lọ́rọ̀, làákàyè ló máa fi sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ ní làákàyè ló máa gbọ́rọ̀ wa. Ẹni tó bá ti ní làákàyè, òun ni kó gbọ́rọ̀ wa, torí gbogbo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, yánpọnyánrin ni. Wọ́n gbọ́dọ̀ investigate àwọn ìdílé màmá yẹn, ìdílé ìyàwó ẹ̀, tó àwọn náà wọ́n ní part ńbẹ̀. Wọn ò ṣáà lè gba kán máa gbẹrù lọ́wọ́ ẹ̀, kán má mọṣẹ́ tó ń ṣe. Ẹ̀ ń gbẹrù lọ́wọ́ ẹ̀, ẹ̀ ń gba gbogbo ẹ̀, ẹ̀ ń ṣe mídìmídì mídìmídì. Protection lọ́mọ yẹn need, ẹ̀ protect ẹ̀. Ẹ̀ dẹ̀ lọ́lọ́pàá nìyí, but ìgbà tó wá délẹ̀ ẹ̀ ń ṣe, ẹ̀ wá ń protect ọmọ yín. Ẹ̀ ń rólé apá kan fìkan sí, ẹ̀ ń dárí, ẹ̀ ń fárí apá kan, ẹ̀ tún ẹ̀ fi kan lẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí gbogbo ẹ̀ kó wà in a circular ni. Ó yẹ kí gbogbo ẹ̀ kó jọra wọn ni. N táwa dẹ̀ ń wá ní ẹ̀ justice. Justice we are chanting for, and justice we are marching for, and we will see the justice. You know we will see the we are seeking for the justice and we will see it. Tá a bá rí ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, a máa ṣe ti ìbílẹ̀ wa. A máa gbòòrò jáde, òrò àké. Ẹni tó bá pa Ayílála ló máa pa òun náà. Ẹni tó bá pa ọmọ yìí, Ayílála òun ló máa pa gbogbo ìdílé wọn run. Ayílála òun ló máa bẹ̀rẹ̀ sí ń pa wọn kú, ló máa wọ́n máa gé wọn lọ́rùn ni, torí ikú oró lọmọ yẹn lẹ fi pa. Ikú oró lẹ fi pa ọmọ yìí. Ó dà pé wọ́n gbé lọ síbì kan lọ fún lọ́rùn pa ni. Tọ́ ọmọ yẹn ò kú, kò kú sínú hospital yẹn. Ìgbà tó ń inject ẹ̀, kò kú, kò tí ì kú tán. Gbogbo ara ẹ̀ sì ń mì, kò tí ì kú tán. He never die. That guy is never die. But until they ship the guy to somewhere else láti lọ finish business wọn. Wọ́n ship bọ̀bọ́ yẹn out of the hospital and they took the body and they took the guy, not the body, because he hasn't dead. They took the guy to somewhere else, maybe inú igbó kan náà ti lọ yin lọ́rùn pa síbẹ̀, torí kò ń ṣe inú hospital ló kú sí, kò kú sínú hospital.
Bóyá gbà tán pa tán sínú mọ́tò ni o, náà ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sínú hospital o. I don't know, but along that line, tó àwọn tó wà nínú mọ́tò yẹn, àwọn gan ó yẹ kán investigate wọn. Wọ́n láwọn mẹ́ta ni. I'm not there, but I seen some guys, they are just, I don't know, maybe they are making jest or they are playing. So they should just investigate on those guys that is inside the car with him. They should investigate those guys. They should interrogating them because this thing is a murder case. It's homicide. Ó yẹ kán invest, kán gbé gbogbo wọn, kán interview wọn. Kò ń ṣe pọ́n máa dá kan sí wípé ẹ eléyìí is innocent. No, kò sí innocent, kò dẹ̀ tí ì sí guilty. Wọn tí play anything for anything is not going, e never go to the court of law for now. Wọn tí place ẹjọ́ yẹn sí court of law. Wọ́n ṣì ń wá murderer ni. Ẹni tó pa òun náà ṣì ń wá. Tó bá dẹ̀ yí tó ojú ẹ̀ surface, ẹ̀hẹ́n, wọ́n ṣe máa lọ bóyá prosecutor ni o ló máa file kíní case ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn kíní court. Wọ́n ṣe máa bẹ̀rẹ̀ ẹjọ́. So ẹni tó pa òun là ń wá ń sìn. Ìtú ẹ̀ lẹ ṣe rí àkọlé tí mo sọ pé "Police, Nigeria Police, fetch out who kill Mohbad". Ìyẹn la ṣe ń agitate lé lórí. Ṣọ́rọ̀ mi ti ń yé n tá à ń agitate lé lórí ń sìn nìyẹn, n tá à ń shout fún nìyẹn wípé ẹni tó pa bọ̀bọ́ yìí, ẹni tó pa that young fellow guy, that Mohbad, Ìlérí Olúwa, kán gbé jáde fún wa, kán wá lọ prosecute ẹ̀. So that is how it's supposed to go. That is how I know it's supposed to go. So ẹ̀yin ọlọ́pàá, mo mọ̀ pé èmi ò ní ìgbàgbọ́ lórí yín torí gbogbo bẹ́ẹ̀ yín ṣe, ẹ ṣe dáadáa tó, ẹ ṣe dáadáa tó. Ẹ̀yin lẹ ti fọ́ kínní yẹn, ti fọ́ gbogbo ẹ̀ láti ilẹ̀. Ọwọ́ yín ló ṣẹ̀ sí. Àwọn tó dẹ̀ wà ní department tí wọ́n ń threaten, tí àwọn gan náà tó ń threaten ọmọ yẹn pé kó wá, tó ń fẹ́ fún ní arrest, ó yẹ káwọn gan náà kan tó gba ìdájọ́, ká wo kinní bẹ́ẹ̀ náà. Gbogbo ẹni tẹ́ kàn ń jà fún justice, ẹ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn, wọ́n mọ tó ṣẹlẹ̀. Ẹ mọ lọ sí department wọn, ibẹ̀ ló yẹ kí ẹjọ́ yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ní pé kí ló fà á tó yẹ pé ẹ sign bọ̀bọ̀ yìí in. He didn't take his petition in the first place, and why? You have to ask why. Ibi tó yẹ kẹjọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. So wọ́n á dẹ̀ narrow gbogbo everything down. Ìgbà yẹn lè máa lọ sí ọ̀dọ̀ traces ibi tó ti ń wá. And ìyá yẹn náà, ìyá ìyàwó, kí ló dé tó fi silent, tó fi silent síbẹ̀? Gbogbo àwọn ibi tó yẹ, àwọn loophole, ibi tó yẹ kẹ́ direct gbogbo ẹ̀ sí nìyẹn. Ẹ kàn ń fi ẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ń pa làpálàpá, ẹ̀ ń fi ẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ń pa làpálàpá. Àmọ́ pé àwọn tó ń bully bọ̀bọ̀ yẹn wọ́n wà náà, àwọn gan náà gbọ́dọ̀ answer to the justice. Wọ́n gbọ́dọ̀ answer to the case, torí bully is not allowed in society. Tó bá ti ń bully èèyàn, ìgbà míì gan lè oní ẹ̀ tẹ̀ ń bully gan, ó lè òun ò ráyé wá, ojoojúmọ́ lẹ̀ ń bully òun, kó lọ pokùnso. Ẹ ṣáà gbọ́ nínú kíní statement ọ̀rẹ́ ẹ̀ tó ló fẹ́ jump from the story building, nípa pé nínà lẹ́nìí, nínà lọ́la, ara ń ro gbogbo ẹ̀, everything ẹ́, wípé báwo, ìgbà wo ló fẹ́ ṣe lè dà. Ẹ máa kó ìfátí fún ẹ, máa gun lọ́bẹ, ẹ jẹ́ já gbogbo ara ẹ̀ jálajàla ẹ jẹ, wípé ìgbà wo ló fẹ́ ṣe lè dà. Kò dẹ̀ sí, kò sẹ́ni tó fẹ́ gbà. Ó ti ké sọ́lọ́pàá, ọlọ́pàá ò gbà. So ló fẹ́ jump, ló fi ronú para ẹ̀. Depression yẹn náà, wọ́n ti fún ní depress, wọ́n ti press ẹ̀ is too much, kò lè take care mọ́. Òun ló sọ pé ó fẹ́ commit suicide. Ó máa ń ó happen gan ní everywhere. Wọ́n bá ti ń bully ọmọ ní school, ní every kínní facilities, even gan èèyàn míì gan á ti sú, tó yẹ pé grown up ipa, kí ló dé? Ṣé òun nìkan lòun wà nílé ayé ni tẹ̀dẹ̀ ń ṣe báyìí fóun, wípé òun ò ráyé wá, á lọ pa ẹ̀ dànù, kóun kú máa lọ fún yín. Ó ti wà depressed ni. So àwọn yẹn, àwọn gbọ́dọ̀ jẹ́jọ́ tiwọn. They supposed to take their own time in the court of law.
They have to answer to the bully. Àwọn yẹn náà, wọn ò ní lọ scot free. So ẹni tó pa gangan, ẹ gbé jáde, ẹ gbójú ẹ̀ jáde. So ìyẹn là á bèsì lé lórí. So bó ṣe jẹ́ nìyẹn. So thank you, my viewers, for today. So we will talk again. So we should not be playing. So let's make everything work. Let's make our system work back together. So I thank you so much. Thank you for watching. So if you see this video, if you are first time, just share it and make your comment. God will bless you all. Have a wonderful day. Bye. Thank you.